Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 14 nínú oṣù kẹrin. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé Joshua orí 19, Joshua orí 20. Ìhìnrere ti Jòhánù orí 7, a kà láti ẹsẹ̀ 32 títí dé ẹsẹ̀ 53. Lẹ́yìn náà, a wá ka orin Dáfídì orí 99. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Joshua orí 19. Ilẹ̀ tí wọ́n pín fún ẹ̀yà Simeoni. Ìpín kejì yọ fún Simeoni, àní fún ẹ̀yà àwọn ọmọ Simeoni gẹ́gẹ́ bí ìdílé wọn. Ilẹ̀ ìní wọn sì wà láàrín ilẹ̀ ìní àwọn ọmọ Juda. Wọ́n sì ní Beeriṣeba tàbí Ṣeba àti Molada ní ilẹ̀ ìní wọn, àti Hasari Ṣuali àti Bala àti Esemu. Àti Eltoladi àti Betulu àti Horma àti Siklagi àti Beti-Markabotu àti Hasari-Susa àti Beti-Lebaotu àti Ṣaruheni, ìlú 13 pẹ̀lú ìletò wọn. Aini, Rimoni àti Eteri àti Aṣani, ìlú mẹ́rin pẹ̀lú ìletò wọn. Àti gbogbo ìletò tí ó yí ìlú wọ̀nyí ká dé Baalati-Beeri, Rama ti gúúsù. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà àwọn ọmọ Simeoni gẹ́gẹ́ bí ìdílé wọn. Nínú ìpín àwọn ọmọ Juda ni àwọn ọmọ Simeoni ní ilẹ̀ ìní, nítorí ìpín àwọn ọmọ Juda pọ̀jù fún wọn. Nítorí náà ni àwọn ọmọ Simeoni fi ní ilẹ̀ ìní láàrín ilẹ̀ ìní wọn. Ilẹ̀ tí wọ́n pín fún ẹ̀yà Sebuluni. Ilẹ̀ kẹta yọ fún àwọn ọmọ Sebuluni gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà ilẹ̀ ìní wọn sì dé Saridi. Ààlà wọn gòkè lọ sí ìhà ìwọ̀-oòrùn, àní títí ó fi dé Marala, ó sì dé Dabbaṣeti, ó sì dé odò tí ń bẹ níwájú Jokneamu. Ó sì ṣẹ́rí láti Saridi lọ ní ìhà ìlà-oòrùn sí ìlà-oòrùn dé ààlà Kisloti-Tabori, ó sì yọ sí Daberaati, ó sì jáde lọ sí Jafia. Àti láti ibẹ̀ ó kọjá ní ìhà ìlà-oòrùn sí Gati-Heferi, dé etí Kaṣini, ó sì yọ sí Rimoni títí ó fi dé Nea. Ààlà náà sì yí i ká ní ìhà àríwá dé Hanatoni, ó sì yọ sí àfonífojì Ifta-Eli. Àti Kartati àti Nahalali àti Ṣimroni àti Idala àti Bẹtilẹhẹmu, ìlú 12 pẹ̀lú ìletò wọn.
Èyí ni ilẹ̀ ìní àwọn ọmọ Sebuluni gẹ́gẹ́ bí ìdílé wọn, ìlú wọ̀nyí pẹ̀lú ìletò wọn. Ilẹ̀ tí wọ́n pín fún ẹ̀yà Isakari. Ìpín kẹrin yọ fún Isakari, àní fún àwọn ọmọ Isakari gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà wọn sì dé Jesreeli àti Kesuloti àti Ṣunemu. Àti Hafaraimu àti Ṣihoni àti Anaharati àti Rabbiti Kiṣioni àti Ebesi. Àti Remeti àti Eni-Gannimu àti En-Hadda àti Beti-Pasesi. Ààlà náà sì dé Tabori àti Ṣahasuma àti Beti-Ṣemeṣi, ààlà wọn yọ sí Jordani, ìlú 16 pẹ̀lú ìletò wọn. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà àwọn ọmọ Isakari gẹ́gẹ́ bí ìdílé wọn, ìlú wọ̀nyí àti ìletò wọn. Ilẹ̀ tí wọ́n pín fún Aṣeri. Ìpín karùn-ún yọ fún ẹ̀yà àwọn ọmọ Aṣeri gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà wọn sì ní Helkati àti Hali àti Beteni àti Akṣafu. Àti Allameleki àti Amadi àti Miṣali, ó sì dé Karmeli ní ìhà ìwọ̀-oòrùn àti Ṣihori-Libnati. Ó sì ṣẹ́rí lọ sí ìlà ìhà-oòrùn dé Beti-Dagoni, ó sì dé Sebuluni àti àfonífojì Ifta-Eli ní ìhà àríwá dé Beti-Emeki àti Neieli, ó sì yọ sí Kabulu ní apá òsì, àti Hebroni àti Rehobu àti Hammoni àti Kana, àní títí dé Sidoni Ńlá. Ààlà náà sì ṣẹ́rí lọ sí Rama àti sí Tire ìlú olódi. Ààlà náà sì ṣẹ́rí lọ sí Hosa, ó sì yọ sí Òkun ní ìhà Akṣibu, àti Umma àti Afeki àti Rehobu, ìlú 22 pẹ̀lú ìletò wọn. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà àwọn ọmọ Aṣeri gẹ́gẹ́ bí ìdílé wọn, ìlú wọ̀nyí pẹ̀lú ìletò wọn. Ilẹ̀ tí wọ́n pín fún Naftali. Ìpín kẹfà yọ fún àwọn ọmọ Naftali, àní fún àwọn ọmọ Naftali gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà wọn sì bẹ̀rẹ̀ láti Helefu, láti igi óákù Ṣaananimu àti Adami-Nekebu àti Jabneeli dé Lakkumu, ó sì yọ sí Jordani. Ààlà náà sì ṣẹ́rí lọ sí ìhà ìwọ̀-oòrùn sí Asnoti-Taboru, ó sì ti ibẹ̀ lọ sí Hukoki, ó sì dé Sebuluni ní gúúsù, ó sì dé Aṣeri ní ìwọ̀-oòrùn àti Juda ní Jordani ní ìhà ìlà-oòrùn. Àwọn ìlú olódi sì ní Siddimu, Seri àti Hamati, Rakati Àti Kinnereti, àti Adama, àti Rama, àti Haṣoru, àti Kedeṣi, àti Edrei, àti Eni-Haṣoru, àti Ironi, àti Migdali-Eli, Rokemu, àti Beti-Anati, àti Beti-Ṣemeṣi, ìlú 19 pẹ̀lú ìletò wọn. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà àwọn ọmọ Naftali gẹ́gẹ́ bí ìdílé wọn, ìlú wọ̀nyí pẹ̀lú ìletò wọn. Ilẹ̀ tí wọ́n pín fún Dani. Ilẹ̀ keje yọ fún ẹ̀yà àwọn ọmọ Dani gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà ilẹ̀ ìní wọn sì ní Ṣora, àti Eṣtaolu, àti Iri-Ṣemeṣi, àti Ṣaalabbini, àti Aijaloni, àti Itla, àti Eloni, àti Timna, àti Ekroni, àti Elteke, àti Gibbetoni, àti Baalati, àti Jehudi, àti Bene-Beraki, àti Gati-Rimmoni, àti Me-Jarkoni, àti Rakkoni, pẹ̀lú ààlà tí ń bẹ kọjú sí Joppa. Àwọn ọmọ Dani sì gbọ́n ààlà wọn lọ. Àwọn ọmọ Dani sì gòkè lọ í bá Leṣemu jà, wọ́n sì kó o, wọ́n sì fi ojú idà kọlù ú, wọ́n sì gbà á, wọ́n sì ń gbé inú rẹ̀, wọ́n sì pe Leṣemu ní Dani gẹ́gẹ́ bí orúkọ Dani baba wọn. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà ọmọ Dani gẹ́gẹ́ bí ìdílé wọn, ìlú wọ̀nyí pẹ̀lú ìletò wọn. Pínpín ilẹ̀ tí ó kù. Wọ́n sì parí pínpín ilẹ̀ náà fún ilẹ̀ ìní gẹ́gẹ́ bí ààlà rẹ̀. Àwọn ọmọ Israẹli sì fi ilẹ̀ ìní kan fún Joṣua ọmọ Nuni láàrín wọn, gẹ́gẹ́ bí àṣẹ Olúwa. Wọ́n fún un ní ìlú tí ó béèrè, àní Timnati-Sera ní òkè Efraimu. Ó sì kọ́ ìlú náà, ó sì ń gbé inú rẹ̀. Wọ̀nyí ni ilẹ̀ ìní tí Eleasari àlùfáà, àti Joṣua ọmọ Nuni, àti àwọn olórí àwọn baba ẹ̀yà àwọn ọmọ Israẹli fi kèké pín ní ilẹ̀ ìní ní Ṣiloh níwájú Olúwa ní ẹnu-ọ̀nà àgọ́ àjọ. Bẹ́ẹ̀ ni wọ́n parí pínpín ilẹ̀ náà. Joṣua orí 20. Àwọn ìlú ààbò. Olúwa sì sọ fún Joṣua pé, Wí fún àwọn ọmọ Israẹli pé, Ẹ yan ìlú ààbò fún ara yín, tí mo ti sọ fún yín láti ọwọ́ Mose wá. Kí apànìyàn tí ó bá ṣèèṣì pa ẹnìkan lí àìmọ̀ kí ó lè sálọ síbẹ̀, wọn ó sì jẹ́ ààbò fún yín lọ́wọ́ olùgbẹ̀san ẹ̀jẹ̀. Òun ó sì sálọ sí ọ̀kan nínú ìlú wọ̀n-ọn-nì, yóò sì dúró ní ẹnu ọ̀nà ibodè ìlú náà, yóò sì ro ẹjọ́ rẹ̀ ní etí àwọn àgbà ìlú náà, wọn ó sì gbà á sọ́dọ̀ sínú ìlú náà, wọn ó sì fún un ní ibìkan kí ó lè máa bá wọn gbé. Bí olùgbẹ̀san ẹ̀jẹ̀ bá lépa rẹ̀, ǹjẹ́ kí wọn kí ó má ṣe fi Apànìyàn náà lé e lọ́wọ́, nítorí tí ó pa aládùúgbò rẹ̀ lí àìmọ̀, tí kò sì kórìíra rẹ̀ tẹ́lẹ̀ rí. Òun ó sì máa gbé inú ìlú náà títí yóò fi dúró níwájú ìjọ fún ìdájọ́, títí ikú olórí àlùfáà ó wá lí ọjọ́ wọ̀n-ọn-nì. Nígbà náà ni apànìyàn náà yóò padà, òun ó sì wá sí ìlú rẹ̀ àti sí ilé rẹ̀, sí ìlú náà láti ibi tí ó gbé ti sálọ. Wọ́n sì yan Kedeṣi ní Galili ní ilẹ̀ òkè Naftali, àti Ṣekemu ní ilẹ̀ òkè Efraimu, àti Kiriati-Arba tí í ṣe Hebroni ní ilẹ̀ òkè Juda. Àti ní ìhà kejì Jordani lẹ́bàá Jeriko ní ìlà-oòrùn, wọ́n yan Beseri ní aginjù ní pẹ̀tẹ́lẹ̀ nínú ẹ̀yà Reubeni, àti Ramotu ní Gileadi nínú ẹ̀yà Gadi, àti Golani ní Baṣani nínú ẹ̀yà Manase. Wọ̀nyí ni àwọn ìlú tí a yàn fún gbogbo àwọn ọmọ Israẹli àti fún àlejò tí ń ṣe àtìpó láàrín wọn, kí ẹnikẹ́ni tí ó bá ṣèèṣì pa ẹnìkan kí ó lè sálọ síbẹ̀, kí ó má ba sì ti ọwọ́ olùgbẹ̀san ẹ̀jẹ̀ kú, títí òun ó fi dúró níwájú ìjọ. Ìhìnrere ti Jòhánù orí 7, à ń kà á láti ẹsẹ̀ 32. Àwọn Farisí gbọ́ pé ìjọ ènìyàn ń sọ nǹkan wọ̀nyí lábẹ́lẹ̀ nípa rẹ̀. Àwọn Farisí àti àwọn olórí àlùfáà sì rán àwọn ońṣẹ́ lọ láti mú un. Nítorí náà Jésù wí fún wọn pé, Níwọ̀n ìgbà díẹ̀ sí i li èmi wà pẹ̀lú yín, èmi ó sì lọ sọ́dọ̀ ẹni tí ó rán mi. Ẹ̀yin yóò wá mi, ẹ̀yin kì yóò sì rí mi, àti ibi tí èmi bá wà, ẹ̀yin kì yóò lè wá. Nítorí náà li àwọn Júù bá ara wọn sọ pé, Níbo ni ọkùnrin yìí yóò gbé lọ tí àwa kì yóò fi rí i? Yóò ha lọ sáàrín àwọn Hélénì tí wọ́n fọ́nká kiri, kí ó sì máa kọ́ àwọn Hélénì bí? Ọ̀rọ̀ kí li èyí tí ó sọ yìí, ‘Ẹ̀yin ó wá mi, ẹ kì yóò sì rí mi, àti ibi tí èmi bá wà, ẹ̀yin kì yóò lè wá’? Lọ́jọ́ ìkẹyìn, tí í ṣe ọjọ́ ńlá àjọ, Jésù dúró, ó sì kígbe wí pé, Bí òǹgbẹ bá ń gbẹ ẹnikẹ́ni, kí ó tọ̀ mí wá kí ó sì mu. Ẹnikẹ́ni tí ó bá gbà mí gbọ́, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, láti inú rẹ̀ ni odò omi ìyè yóò ti máa sàn jáde wá. Ṣùgbọ́n ó sọ èyí ní ti Ẹ̀mí tí àwọn tí ó gbà á gbọ́ ń bọ̀ wá gbà, nítorí a kò tí ì fi Ẹ̀mí Mímọ́ fúnni, nítorí tí a kò tí ì ṣe Jésù lógo. Nítorí náà, nígbà tí ọ̀pọ̀ nínú ìjọ ènìyàn gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, wọ́n wí pé, Lóòótọ́ èyí ni wòlíì náà. Àwọn mìíràn wí pé, Èyí ni Kristi náà. Ṣùgbọ́n àwọn kan wí pé, Kí ńlá, Kristi yóò ha ti Galili wá bí?
Ìwé Mímọ́ kò ha wí pé Kristi yóò ti inú irú-ọmọ Dafidi wá, àti Bẹtilẹhẹmu ìlú tí Dafidi ti wá? Bẹ́ẹ̀ ni ìyapa wà láàrín ìjọ ènìyàn nítorí rẹ̀. Àwọn mìíràn nínú wọn sì fẹ́ láti mú un, ṣùgbọ́n kò sí ẹnìkan tí ó gbé ọwọ́ lé e. Nítorí náà àwọn ońṣẹ́ padà tọ àwọn olórí àlùfáà àti àwọn Farisí wá, wọ́n sì wí fún wọn pé, “Èéṣe tí ẹ̀yin kò fi mú un wá?” Àwọn ońṣẹ́ dáhùn wí pé, “Kò sí ẹni tí ó tí ì sọ̀rọ̀ bí ọkùnrin yìí rí.” Nítorí náà àwọn Farisí dá wọn lóhùn wí pé, “A ha tan ẹ̀yin jẹ pẹ̀lú bí? Ó ha sí ẹnìkan nínú àwọn ìjòyè tàbí àwọn Farisí tí yóò gbà á gbọ́? Ṣùgbọ́n ìjọ ènìyàn yìí tí kò mọ òfin di ẹni ìfibú. Nikodémù sì wí fún wọn pé, ẹni tí ó tọ Jésù wá lóru, ó jẹ́ ọ̀kan nínú wọn. Òfin wa ń ṣe ìdájọ́ ènìyàn kí ó tó gbọ́ ti ẹnu rẹ̀, àti kí ó tó mọ ohun tí ó ṣe bí? Wọ́n dáhùn, wọ́n sì wí fún un pé, “Ìwọ pẹ̀lú ń ṣe ará Gálílì bí? Wá kiri, kí o sì wò, nítorí kò sí wòlíì kan tí ó ti Gálílì dìde.” Wọ́n sì lọ olúkúlùkù sí ilé rẹ̀. Orin Dáfídì orí 99. Májẹ̀mú Ọlọ́run pẹ̀lú Dáfídì. Èmi ó máa kọrin àánú Olúwa láéláé, ẹnu mi li èmi ó máa fi fi òtítọ́ rẹ̀ hàn láti ìrandíran. Nítorí tí èmi ti wí pé, a ó gbé àánú ró sókè láéláé, òtítọ́ rẹ ni ìwọ ó gbé kalẹ̀ lé ọ̀run. Èmi ti bá àyànfẹ́ mi dá májẹ̀mú, èmi ti búra fún Dáfídì ìránṣẹ́ mi. Irú-ọmọ rẹ̀ li èmi ó gbé kalẹ̀ láéláé, èmi ó sì máa gbé ìtẹ́ rẹ̀ ró láti ìrandíran. Ọ̀run yóò sì máa yin iṣẹ́ ìyanu rẹ, Olúwa, òtítọ́ rẹ pẹ̀lú nínú ìjọ ènìyàn mímọ́ rẹ. Nítorí pé ta li ó wà lí ọ̀run tí a lè fi wé Olúwa? Ta ni nínú àwọn ọmọ alágbára tí a lè fi wé Olúwa? Ọlọ́run li ó ní ìbẹ̀rù gidigidi ní ìjọ ènìyàn mímọ́, ó sì ní ìbuyì fún láti ọ̀dọ̀ gbogbo àwọn tí ó yí i ká. Olúwa Ọlọ́run àwọn ọmọ-ogun, ta ni Olúwa alágbára bí ìwọ, tàbí bí òtítọ́ rẹ tí ó yí ọ ká? Ìwọ li ó jọba ìbínú òkun, nígbà tí rírú omi rẹ̀ dìde, ìwọ mú un parọ́rọ́. Ìwọ li ó ti ya Rahabu pẹ́rẹpẹ̀rẹ bí ẹni tí a pa, ìwọ ti fi apá ọwọ́ agbára rẹ tú àwọn ọ̀tá rẹ ká. Ọ̀run ni tìrẹ, ayé pẹ̀lú ní tìrẹ, ayé àti ẹ̀kún rẹ̀, ìwọ li ó ti ṣe ìpìlẹ̀ wọn. Àríwá àti gúúsù, ìwọ li ó dá wọn. Taboru Àti Hermoni yóò máa yọ̀ lé orúkọ rẹ. Ìwọ ní apá agbára, agbára lé ọwọ́ rẹ, gíga lí ọwọ́ ọ̀tún rẹ. Òtítọ́ àti ìdájọ́ ní ibùjókòó ìtẹ́ rẹ. Àánú àti òtítọ́ ni yóò máa lọ síwájú rẹ. Ìbùkún ni fún àwọn ènìyàn tí ó mọ ohun ayọ̀ nì Olúwa, wọn ó máa rìn ní ìmọ́lẹ̀ ojú rẹ. Lí orúkọ rẹ ni wọn ó máa yọ̀ lí ọjọ́ gbogbo, àti nínú òdodo rẹ li a ó máa gbé wọn lékè. Nítorí ìwọ li ògo agbára wọn, àti nínú oore ojúrere rẹ li a ó gbé ìwo wa sókè. Nítorí Olúwa li asà wa, Ẹni Mímọ́ Israẹli li ọba wa. Nígbà náà ni ìwọ sọ lí ojú ìran fún àyànfẹ́ rẹ, ó sì wí pé, Èmi ti gbé ìrànlọ́wọ́ ru ẹni alágbára, èmi ti gbé ẹnìkan lékè tí a yàn nínú àwọn ènìyàn. Èmi ti rí Dáfídì ìránṣẹ́ mi, òróró mi mímọ́ ni mo ta sí i lé orí. Nípasẹ̀ ẹni tí a fi ọwọ́ mi múlẹ̀, apá mi pẹ̀lú yóò máa mú un lé ara le. Ọ̀tá kì yóò béèrè lọ́dọ̀ rẹ̀, bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìwà búburú kì yóò pọ́n ọn lójú. Èmi ó sì lu àwọn ọ̀tá rẹ̀ bolẹ̀ níwájú rẹ̀, èmi ó sì yọ àwọn tí ó kórìíra rẹ̀ lẹ́nu. Ṣùgbọ́n òtítọ́ mi àti àánú mi yóò wà pẹ̀lú rẹ̀, àti lí orúkọ mi li a ó gbé ìwo rẹ̀ sókè. Èmi ó gbé ọwọ́ rẹ̀ lé òkun, àti ọwọ́ ọ̀tún rẹ̀ lé odò ńlá nì. Òun ó kígbe pè mí pé, Ìwọ ni Baba mi, Ọlọ́run mi àti àpáta ìgbàlà mi. Èmi ó sì ṣe é lí àkọ́bí, ẹni gíga ju àwọn ọba ayé lọ. Àánú mi li èmi ó pamọ́ fún un láéláé, àti májẹ̀mú mi yóò sì bá a dúró ṣinṣin. Irú ọmọ rẹ̀ pẹ̀lú li èmi ó mú pẹ́ títí, àti ìtẹ́ rẹ̀ bí ọjọ́ ọ̀run. Bí àwọn ọmọ rẹ̀ bá kọ òfin mi sílẹ̀, tí wọn kò sì rìn nípa ìdájọ́ mi, bí wọ́n bá ba ìlànà mi jẹ́, tí wọn kò sì pa òfin mi mọ́, nígbà náà li èmi ó fi ọ̀gọ bẹ ìrékọjá wọn wò àti ẹ̀ṣẹ̀ wọn pẹ̀lú iná. Ṣùgbọ́n ìṣeun ìfẹ́ mi li èmi kì yóò gbà lọ́wọ́ rẹ̀, bẹ́ẹ̀ li èmi kì yóò jẹ́ kí òtítọ́ mi kí ó yẹ̀. Májẹ̀mú mi li èmi kì yóò dà, bẹ́ẹ̀ li èmi kì yóò yí ohun tí ó ti ètè mi jáde padà. Lẹ́rìnkan ni mo ti fi ìwà mímọ́ mi búra pé, èmi kì yóò purọ́ fún Dáfídì. Irú ọmọ rẹ̀ yóò dúró títí láéláé, àti ìtẹ́ rẹ̀ bí oòrùn níwájú mi. A ó fi ìdí rẹ̀ múlẹ̀ láéláé bí òṣùpá, àti bí ẹlẹ́rìí òtítọ́ lí ọ̀run. Ìlérí Ọlọ́run fún Dáfídì.
Ṣùgbọ́n ìwọ ti ṣá a tì, ìwọ sì kórìíra, ìwọ ti bínú sí ẹni òróró rẹ. Ìwọ ti sọ májẹ̀mú ìránṣẹ́ rẹ di òfo, ìwọ ti sọ adé rẹ̀ sí ilẹ̀. Ìwọ ti fa ọgbà rẹ̀ gbogbo ya, ìwọ ti mú ìlú olódi rẹ̀ di ahoro. Gbogbo àwọn tí ń kọjá lọ lí ọ̀nà ń fi ṣe ìjẹ, òun sì di ẹ̀gàn fún àwọn aládùúgbò rẹ̀. Ìwọ ti gbé ọwọ́ ọ̀tún àwọn ọ̀tá rẹ̀ sókè, ìwọ mú gbogbo àwọn ọ̀tá rẹ̀ yọ̀, ìwọ sì ti yí ojú idà rẹ padà pẹ̀lú, ìwọ kò sì mú un dúró ní ojú ogun. Ìwọ ti mú ògo rẹ̀ tẹ́, ìwọ sì wọ́ ìtẹ́ rẹ̀ sílẹ̀ yílẹ̀. Ọjọ́ èwe rẹ̀ ni ìwọ ké kúrú, ìwọ sì fi ìtìjú bò ó. Àdúrà ìdáǹdè. Yóò ti pẹ́ tó, Olúwa? Ìwọ ó pa ara rẹ mọ́ láéláé? Ìbínú rẹ yóò ha jó bí iná bí? Rántí bí ọjọ́ mi ti kúrú tó. Èéṣe tí ìwọ ha dá gbogbo ènìyàn lásán? Ọkùnrin wo li ó wà láàyè tí kì yóò rí ikú, tí yóò gba ọkàn rẹ̀ lọ́wọ́ isà òkú? Olúwa, níbo ni ìṣeun ìfẹ́ rẹ àtijọ́ wà, tí ìwọ búra fún Dáfídì nínú òtítọ́ rẹ? Olúwa, rántí ẹ̀gàn àwọn ìránṣẹ́ rẹ tí èmi ń rù lé àyà mi láti ọ̀dọ̀ gbogbo ọ̀pọ̀ ènìyàn, tí àwọn ọ̀tá rẹ fi kẹ́gàn, Olúwa, tí wọ́n fi ń gan ipasẹ̀ ẹni òróró rẹ. Olùbùkún ni Olúwa sí i títí láéláé. Àmín àti àmín. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.